Olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n máa kí i pé ẹ káàbọ̀ padà sí orí ètò yìí. Èyí ni iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Akínyìn o pé ẹ tó káàbọ̀ lẹ́ẹ̀kan sí tó ayé gbẹ̀ngbẹ̀. Ẹ kí àwọn olólùfẹ́ kan lè mọ̀ pa àtìdé sórí ètò.
Ẹ jẹ́ ká máa kí yín tẹ̀sán-tẹ̀sán, ẹ jẹ́ ká máa kí yín tológun tológun, ẹ jẹ́ ká máa kí yín láti apá bíi pé àkó àsìkò yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ lápá ibi tó bá bọ́ sí lápọ̀ tó tí a tún ti dé lórí ètò current affairs. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Lágbàjú tí ògè mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé Mighty, Ayé Kálẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ni, lótú.
Tó ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín wípé Prime Boy ó máa yọjú sí wa lórí ètò yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pè mí, wọ́n ní àwọn èèyàn kan ń bínú sí Prime Boy. Mo ní kí ló ṣe tán fi ń bínú sí i? Wọ́n ní tó bá ń ṣe live chat, wọ́n ní ó máa ń bínú sọ̀rọ̀ sáwọn èèyàn, táwọn èèyàn bá ṣe kinní kan, ó máa ń bínú. Ṣé ẹ̀dẹ̀ pé Prime Boy, ẹni ó bá dẹ̀ wá rí Prime Boy, ẹ̀ ní mọ̀ pé
Kì í ṣe oníbínú èèyàn.
Kì í ṣe olùsílọ̀ òdodo ni Ibrahim Owódùn ní tí gbogbo èèyàn pè ní Prime Boy. Prime Boy, tí ẹ̀ kọ́kọ́ kí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ ná kó tó di pé à á tẹ̀wájú lórí ètò. Hello.
Good evening, ẹ̀gbọ́n.
Ọ̀ya.
Ẹ̀gbọ́n Hamzat.
Prime Boy.
Good evening, mo kí mo ń drive lọ tẹ́lẹ̀.
Ok, gbogbo àwọn fans, ó yá, tí ẹ̀ kọ́kọ́ kí wọn ná.
What's up, my people? Ẹ̀yin tèmi nílé lóko. How everything?
Àdúpẹ́. Prime Boy dẹ̀ wá kì í dẹ̀ wá aṣọ orí ìbínú èèyàn. Wọ́n ní Prime Boy máa ń bínú tó bá ń ṣe live chat, wọ́n ló máa ń bínú sáwọn èèyàn gan.
Ah, bínú kí ẹ ẹ̀wọ̀n pàwọn èèyàn ṣáà máa rí nǹkan sọ ṣá.
Prime Boy, ṣé o fọwọ́ sí kan ṣe DNA?
Ah, ìkan tó bá ti fẹ́, ìkan tẹ̀yìn bá ti, ìkan tí Ìgbòho bá ti náà fẹ́, kí lè mi, who am I to say no to it? So.
Ó túmọ̀ sí pé Mo gbọ́ kinní kan láàárọ̀ yìí, mi ìmọ̀ bóyá wọ́n fi parọ́ ni, wọ́n ló wà ní hospital bá ṣe ń sọ̀rọ̀ yìí.
They want it. No, mo treat àmì lára, mo lọ treat àmì.
Ó lọ treat ara ẹ̀ ni. Ẹ̀yin fans wa, ṣé ń gbọ́ nǹkan báyìí? Ẹ rí i pé ẹni téèyàn ò bá rí nígbà míì, àfikún olúwẹ̀ má bínú sí i.
Bẹ́ẹ̀ni.
Èmi àti Prime Boy a sọ̀rọ̀ tó pọ̀ gan-an. Ìgbà tó ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi, á mi ní parọ́ fún yín, ó shock mi o. In fact, tó bá jẹ́ ọmọ ìyá mi ni, èmi gan mọ nǹkan tí mo lè sọ. Prime Boy tẹnu bọ̀rọ̀, ó ní níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ó lóun ti rò wípé kò sí nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ àfi kí justice àfi kó fojú hàn. Prime Boy, gẹ́gẹ́ bí wà tí Mohbad ṣe wà, báwo ni ọ̀rọ̀ Mohbad ṣe rí lẹ́mìí ẹ̀ gangan nígbà tó wà lójú ayé àti nígbà tó kú tán?
Ẹ mọ̀ kí nǹkan tá a bá sọ ń sìn, wọ́n lè tún ní irọ́ ni. So ojú Ọlọ́run náà nìkan ló mọ ọ̀tọ̀.
Ìwọ sọ tí ìwọ sọ bó bá ṣe wà lọ́kàn ẹ̀.
Ó ti yẹ yín. So ojú Ọlọ́run ló mọ ọ̀tọ̀. Mi ní láti máa cap lórí yẹn. But Ọlọ́run ló mọ, Ọlọ́run nìkan ló mọ bí mo ṣe nífẹ̀ẹ́ sí. So but Ọlọ́run nífẹ̀ẹ́ jù mí lọ. Ẹ má worry.
Ọlọ́run nífẹ̀ẹ́ jù, ó nífẹ̀ẹ́ jù wá lọ.
Bẹ́ẹ̀ni.
Ó nífẹ̀ẹ́ jù wá lọ. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa nílé iṣẹ́ QH Radio, ṣé ẹ mọ̀ pé látàrí wípé àwọn kan ń gbérúmọ̀ káàkiri pé tó bá di ọjọ́ tí wọ́n fẹ́ padà sí ilé ẹjọ́ coroner, wọ́n ní tó bá pe Prime Boy, wọ́n ní kò ní í yọjú síbẹ̀. Wọ́n ní Prime Boy, wọ́n ní yóò máa bẹ̀rù láti lè kojú àwọn tí gbogbo àwọn èèyàn fẹ̀sùn kàn. Wọ́n ní Prime Boy kò ní lè fẹ́ wá sọ nǹkan tó mọ̀ tó bá di àsìkò tí ẹjọ́ coroner tó bẹ̀rẹ̀ padà. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín pé mi ò fẹ́ bá Prime Boy sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ lẹ́nu Prime Boy fúnra rẹ̀. Prime Boy, mo ṣèwádìí pẹ̀lú agbẹjọ́rò àwọn bàbá Mohbad, mo bá lọ́ọ̀yà wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ ṣàlàyé fún mi pé wọ́n máa ṣí ilé ẹjọ́ coroner yẹn padà. Ǹjẹ́ tí wọ́n bá padà síbẹ̀, tí wọ́n bá pe ìwọ gẹ́gẹ́ bí èèyàn tó strong tó súnmọ́ Mohbad, ǹjẹ́ o máa yọjú sí ilé ẹjọ́ coroner yẹn àbó ò ní dá wọn lóhùn?
Number one, ẹ wọ́n ti yé yín, kò ń ṣe pé mo strong, Ọlọ́run nìkan ló strong, ó ti yé yín, but kò sí nǹkan tó wá máa ṣe, kò síbi tẹ́ mọ̀, ó ti yé yín, kò síbi tó bá lè náà lọ ti ń bọ́ ọmọkùnrin ní mọ̀nàmọ́. Kò ń ṣe irú pé mo wá fẹ́ lọ sọ ìkan tí mo mọ̀ ní court lẹ́rú ṣe máa bà mí fún. Láì ṣe pé mo mọ̀ ọ́ pa ẹ̀, so Mo bí àwọn jẹ́kọ́ ṣèbọ́ jẹ́kọ́ ti mú wa náà lọ́gbà yẹn. Nígbà táwa police station tó kàn postpone ẹ̀, postpone ẹ̀. Ó ṣe jẹ́ pé time táwa fẹ́ wá lọ́sẹ̀ yẹn postpone ẹ̀. So àwa náà wà àwọn lọ ṣe.
Ó túmọ̀ sí wípé tásìkò coroner bá tó, ó máa yọjú síbẹ̀.
Mo ní àwa ò ní wá àyín lẹ̀ tí ì ṣe sẹ́.
Ok, Prime Boy ní àwọn wọn àti ìpè àwọn ni àwọn ò sọ pé àwọn ò ní wá.
Àwọn ò ní wá, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, for security reasons, kókó nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, Prime Boy ti sọ jáde.
Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ máa bá ẹ̀yin èèyàn kan ṣe meeting lórí channel wa yìí. Ọ̀rọ̀ kan bẹ tèmi àti Prime Boy sọ, mo máa pe ẹ̀yin èèyàn kan, mi ì fẹ́ ṣe lè ní public. Ibi tí ọ̀rọ̀ Prime Boy dé, ọjọ́ coroner ti ń súnmọ́, mi ì fẹ́ bí léèrè àwọn ìbéèrè kankan tó jẹ mọ́ nǹkan tí àwọn opponent tó lè gbọ́, tí wọ́n máa lọ dúró níbì kan tàbí tí wọ́n ti máa prepare mind ara wọn sílẹ̀. Ṣùgbọ́n Prime Boy ti confirm ẹ̀ fún wa wípé coroner ti súnmọ́.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ sọ pé kò sí nǹkan tó lè yẹ. Ó ní gbogbo àwọn tí ó bá lọ́wọ́ nínú ikú Mohbad yẹn, ó ní àṣírí wọn máa tú. Ó ní torí kò sẹ́ni tó lè dóhùn dúró, òun máa sọ tẹnu tòun jáde. Now, gbogbo àwọn ìbéèrè tó bá wá jẹ mọ́ báwo ni Mohbad ṣe kú, báwo ló ṣe súnmọ́ Mohbad, kí ló ṣẹlẹ̀ ní àní ìbéèrè ní ìbéèrè kankan lórí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
The court. For security reason.
Because èmi àti lọ́ọ̀yà náà sọ̀rọ̀ tó pọ̀, ṣùgbọ́n bí àwọn èèyàn ṣe ń sọ pé Prime Boy ò ní wá sí ilé ẹjọ́ coroner yẹn, òun ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́ látẹnu ẹ̀ wípé Prime Boy ti settle bet. Ó bá mi sọ àwọn ọ̀rọ̀ kan, mo máa bá yín ṣe meeting yẹn lẹ́yìn nígbà tí mo bá yọ̀ǹda Prime Boy. So Prime Boy, báwo ni? Ṣé ara ẹ ṣáà ti ń wà òkè díẹ̀díẹ̀?
No, wọn ok, mo ṣe ń lọ síbi tí mo wà, mo ṣe ń kó ní.
Má worry, àwa máa ṣe lórí ọ̀rọ̀ tá a jọ sọ yẹn. Èmi máa ṣe meeting pẹ̀lú àwọn QH Radio members, mo dẹ̀ máa get back.
Mo wà pẹ̀lú ìrìn àjò, mo wà pẹ̀lú ẹ wà fọ. Thank you.
Ah, ẹ má fọ àṣẹyìn ọmọ ìgboro iná rí, ẹ má fọ ibro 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 ibro. Ok, ó dáa, mo tún máa get back sí ẹ.
Yeah, thank
Ok. Ah, ayé gbẹ̀ngbẹ̀.
Olótù, èmi ti yọ tèmi ó yọ ń bẹ̀.
Prime Boy ní ká má fọ o.
Ìkan kankan lèmi yọ ní gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ. Tẹ́jọ ṣe ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣá o.
Òmìnira àwọn tí wọ́n bá pọ̀ lé àwọn náà rí tiwọn náà yọ. Ní tí mo rí yọ bẹ́ẹ̀ náà ni pé àwa ò láwa ò wá o.
Ẹ̀yin lẹ̀ tí ì pè wá.
Ẹ̀yin lẹ̀ tí ì pè wá.
Ó ní ṣe gbígbà yẹn náà wọ́n ti fẹ́ kó àwọn wá.
Ǹjẹ́ àti mọ̀ bóyá ó ti ní nǹkan tí Prime Boy ti sọ ńgbà tó wà ń sẹ́ẹ̀? Ṣé ẹ mọ̀ ẹ tán máa parọ́ mọ́ tó dẹ̀ mọ́ tó ṣẹlẹ̀ tọ́dẹ̀ tí mọ́ sẹ́ẹ̀lì àtinú sẹ́ẹ̀lì ó ti mọ́ fara ya.
Ẹ jẹ́ wá sọ̀rọ̀.
Tí ó ti mọ́ sọ àwọn kankan jáde nínú sẹ́ẹ̀lì.
Ṣùgbọ́n wọn jẹ́ kó jáde.
Ǹjẹ́ àmọ̀ bóyá gbogbo eléyìí ni wọ́n arrange tí wọ́n tó fi cancel coroner inquest?
Lọ́ọ̀yà sọ fún mi.
Ẹ máa rí pé for security reason kò tó fẹ́ sọ ọ̀rọ̀ táwọn blogger mi tún lọ máa gbé kiri.
Ẹni pé tí ń bẹ̀rù pé àti sọ kankan sìn.
Ó sọ pé àwa ò láwa o, àwa ò láwa ò wá o, ẹ̀yin lẹ̀ tí ì pè wá.
Àwọn ọ̀làwọ̀ wà o, ẹ̀yin lẹ̀ tí pè. Ìgbà tí mi àti lọ́ọ̀yà sọ̀rọ̀, wọ́n ní ó jẹ́ èmi ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n làwọn fẹ́ kí n gáìdè pé kókó tá a fẹ́ fàyọ ni pé káwọn èèyàn lè mọ̀ pé Prime Boy ń bọ̀.
Pé Prime Boy máa yọjú sí coroner inquest court.
Tá a bá ní ká tó ṣẹ̀ máa bí léèrè báwo ni Mohbad ṣe kú, ibi tá a bá ti ń sọ̀rọ̀ kọ̀rọ̀, àwọn àṣírí á máa jáde, àwọn opponent àtúnbọ̀ dúró.
Àbí àwọn opponent ń gbọ́ wa already.
Ṣùgbọ́n sí bó ṣe lóun bọ̀ kúrò, wọ́n ń gbọ́ wà rẹ́dì. Ṣùgbọ́n
Àgbàdo ti sọ pé Prime Boy máa sọ ẹ̀rí pé màtẹ́ ìbílẹ̀ rọ̀ tẹ́ sọ pé báwo láàrin wa àti Mohbad nígbà tó wà láyé,
ó ní tá a bá tún sọ̀rọ̀ sí, wọ́n lè ní irọ́ lòun tó ń pa.
wọ́n rọ́ lóhun tó ń pa. Ó dẹ̀ sọ pé òun fẹ́ràn ẹ̀ ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn rẹ̀ lọ.
Ọlọ́run fẹ́ ju òun lọ. Ẹ̀yin tẹ́jú lólùfẹ́ wa, Prime Boy nìyẹn o. Ọ̀rọ̀ pọ̀ gan tó bá mi sọ. In fact, àyè gbọ̀ngbẹ̀ kí ni òun fẹ́ tójú sú mi.
Gbogbo ala ní believe pé bá a fẹ́ bá a kọ̀, àwọn fáǹsì Wùmí ń gbọ́ wa, Wùmí gan
Ó ń gbọ́ wa.
so kò ní fẹ́ sọ̀rọ̀ tó máa rí mú.
Ọ̀rọ̀ kan bẹ tí ọmọ yìí sọ fún mi, Prime Boy, tí mo bá sọ síta wọ́n máa fi bù.
Bẹ́ẹ̀ni. Lábẹ́ aṣọ. Wọ́n máa fi bú.
Ṣùgbọ́n mo mọ àwọn fáǹsì wa kan tó jẹ́ pé mo máa bá sọ̀rọ̀ yẹn lẹ́yìn ẹ̀yìn láti máa ṣe kinní yẹn.
Abẹ́ aṣọ.
Abẹ́ aṣọ.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yìí ó ń go through àwọn nǹkan kan lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ pé ó need urgent intervention.
Ṣé mo wípé grandma wa nínú?
Ṣùgbọ́n Grandma UK sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Bígbà tí grandma rí pé hospital ló wà lẹ́ni, bígbà tí grandma ti rí Prime Boy nídàá àwọn kankan, ṣùgbọ́n mi ní sọ lórí afẹ́fẹ́ torí wọ́n máa tó fi bù.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọmọ yìí dẹ̀ sọ pé òun ti ready láti jẹ́ pé gbogbo ibi tó bá ti ní kó wá máa jẹ́rìí nípa nǹkan tó ń mọ̀. Ó ní ẹ̀gbọ́n Hamzat, ó lóun á sọ̀rọ̀ o. Ó lóun á sọ̀rọ̀ o. Ó ló kàn jẹ́ pé ẹjọ́ ọ̀rọ̀ tí mo bá yín sọ yẹn, ó lóun believe nù mí, ó ní kí n ṣe nǹkan kan, ṣùgbọ́n mi ní sọ kí ni yẹn lórí afẹ́fẹ́. Ẹ̀yin tí ẹ bá kàn fẹ́ mọ̀ nípa ìyẹn ṣá, nípa nǹkan tí mo sọ pé mi nílé announce lórí afẹ́fẹ́ yẹn, torí mi fẹ́ nǹkan tó máa tó lọ máa fi bú ọmọ yẹn lórí íńtánẹ́ẹ̀tì.
Wọ́n á fi bú ni.
Pé ó ti bá kọ́dí àmì kí wéṣu rédíò tó bá wọn sọ pé kìnìkan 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 ẹ̀ẹ́ o.
Wọ́n gbọ́nà báyìí fún Bẹ́ẹ̀ni.
But mo mọ àwọn tó jẹ́ àwọn ìyá wa, àwọn bàbá wa kan tó jẹ́ pé backdoor la máa sọ̀rọ̀ yẹn, àníjí ó jẹ́ gbangba. Ṣùgbọ́n kókó bẹ̀, Prime Boy ready. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí ìlà, mi mọ̀ bóyá ó ní nǹkan kan tí tẹ́yìn náà lè tẹ́ fẹ́ bá wa sọ àbí tẹ́ fẹ́, ṣùgbọ́n lọ́ọ̀yà bá wa sọ̀rọ̀ pé Haji Hamzat, ẹ jọ̀ọ́ o, ẹ má bí ọmọ yẹn ní question tó jẹ́ pé máa tó wọ́n, nítorí àwọn ti file gbogbo nítorí káwọn file lórí ti DNA ní àwọn ìwé kan bẹ́ẹ̀ tá ti prepare tó jẹ́ pé wọ́n kàn fẹ́ serve everybody.
Wọ́n tún fẹ́ béèrè. Everybody wọn.
Bí mo ṣe máa ń sọ̀rọ̀ yìí, wọ́n ti send nọ́mbà Dàrúsà fún mi. Wọ́n lè mi làwọn fẹ́ kí n bá wọn pe Dàrúsà láti bí sọ̀rọ̀ yẹn ti débi tí ó ti di kókó báyìí.
Ó ti dé góńgó ọrùn.
Ó ti dé góńgó.
Everybody.
Mo ṣe èmi, wọ́n ti send nọ́mbà Dàrúsà sí pé kí n jọ àwọn wo ta ló lè bá wọn handle láti bá sọ̀rọ̀. Wọ́n ní kí n pè é. Tó ẹ̀yin yẹn wá ẹja sójú òpó lẹ̀, kí ni ẹni sọ pẹ̀lú ìwọ̀nba nǹkan ní ṣókí àti bí a ṣe tú ọ̀rọ̀ púpọ̀ jù àti ọ̀rọ̀ tí Prime Boy sọ? Kí ni ó wá látọkàn yín tó jẹ́ pé tí gbogbo èèyàn bá ń padà wo fídíò yìí, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ìmọ̀ràn tẹ́ ẹ mú wá yẹn, òun ni gbogbo ayé, òun ni wọ́n á máa gbọ́? Ẹ ló mà.
Hello Alhaji. Ẹ ṣe gan, àgbà yín á dalẹ̀.
Mummy wa.
Àmín máa.
Lágbára Olúwa, ọpọlọ yóò ní jọba gbogbo yín pátá ní QH radio.
Àmín, àmín ma.
Àmín ma.
Jẹ́rí, lágbára Olúwa, àwọn ọmọ yín náà ara láàánú.
Àmín Ọlọ́run.
Tó ń bá pèèyàn kan lẹ́ẹ̀kan, thousand people ló máa jáde fún wọn.
Àmín Ọlọ́run.
Àmín.
Àti gbogbo yín pátá àtọ̀kan làwọn. Inú mi dùn, inú mi dùn. Ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ bàbá gidi gan ni, ẹ ṣé gan. Ṣẹ́rí bọ́mọ yẹn ṣe rárá sọ̀rọ̀ lérè fún yẹn, ah, I understand jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tó rárá sọ for few minutes yẹn, ah, ìjìnlẹ̀ ọ̀rọ̀ ni. Àwa dẹ̀ ti mọ̀ àti táàmù ẹ̀ lọ́kàn wa.
Ẹ ṣeun.
Bó ṣe yẹ kẹ́ béèrè lẹ ṣe béèrè, bó dẹ̀ ṣe yẹ kó dáhùn lòun náà dáhùn yẹn. Èmi wá fi àsìkò yìí gbàdúrà fún pé Ọlọ́run á bá mi dì í mú.
Àmín.
Ọlọ́run á bá mi fọwọ́ kàn án. Ọlọ́run á bá mi fọwọ́ kàn gbogbo àgọ́ ara ẹ̀.
Àmín.
Alhaji, ṣẹ́rí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan wípé èèyàn lè lọ sẹ́wọ̀n Nàìjíríà yẹn kó dé
Ẹ ti sọ bẹ́ẹ̀, ẹ ti sọ, àfi bí ìgbà tẹ́ ẹ mọ̀ pé wà lọ́sípítù.
Honestly, èmi ò dé ń gbé lẹ́yìn kí n gbọ́ látọ̀dọ̀ yín, kò sí nǹkan kan tẹ́mi ń gbọ́. So nǹkan tó bá sọ fún yín, Aláàjì, torí pé wọ́n trust yín ni, ẹ má tẹ̀ sọ fún anybody, because ẹ mọ̀ pé àwọn kan tún lè wá pretend yí pé QH radio member ni wọ́n kàn fẹ́ fi gbọ́rọ̀ lọ́wọ́ lẹ́nu yín. Ẹ má, tó bá yẹ pọ́nrọ́ àṣírí, ẹ má sọ fún
Ṣé ẹ ti ẹ̀rí mọ́mì ọ̀rọ̀ tí mi ti ẹ̀ ń sọ yìí kò ń ṣe ọ̀rọ̀ tí ẹnìkan lè pè mí sọ pé kí la sọ yẹn. Ẹ̀yin tí mo mọ̀, ẹ̀yin bíi mẹ́rin márùn kan ni mo máa pè láti sọ fún. Ẹni tí mo mọ̀ ni mo máa sọ fún. Mi ní sọ fún aráàta tó bá pè mí.
Bẹ́ẹ̀ ni, inú jì.
Ó bá mi sọ̀rọ̀ kan.
Ọ̀pọ̀ aláǹgbá ló dánú délẹ̀, àmọ́ yìí tún Fún yín.
Àmì tínú.
Mo dẹ̀ sọ fún yín, mo ní àwọn etí bí onílé tọ̀ọ̀kan wọ́n wà ní platform yìí. Every platform náà ti ń plant àwọn èèyàn sí. Every platform náà ń plant seed wọn sí, and I believe that that seed will not germinate. Ó máa kú sọ́nà bí èéfín ni. So ẹjọ́ tó rọ Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe sọ yẹn, bẹ́ẹ̀ ni kẹ́ ṣe ṣe. Ẹ mọ àwọn tẹ́ máa sọ fún, àwọn tẹ́ máa trust tí ò dẹ̀ ní bọ́ síta.
Máa jẹ́
Òun ni kẹ́ mọ nǹkan tẹ́ máa sọ fún. Àwọn kò dẹ̀ sí nǹkan tó ń bọ̀. Ọlọ́run, agbára Ọlọ́run ká.
Lókè. Mọ́mì, nǹkan tágbára nǹkan tágbára tiẹ̀ lè ká ni tí yáyà bá ti sọ fún àwọn tí ẹ̀yin tó yẹ ká sọ fún.
Agbára Ọlọ́run
So mi wá nísìnyí báyìí, tó bá fẹ́ fi bú lọ́la sí kí wọ́n fẹ́ sọ pé aṣọ lórí afẹ́fẹ́ àkútù kankan sọ pé nǹkan báyìí ló sọ.
Àkókò sọ nǹkan kan.
Ẹ̀yìn láti máa ṣe fún, a máa ṣe kinní yẹn fún lẹ́yìn ni.
Lágbára Ọlọ́run, agbára Ọlọ́run ká. Mo sọ fún yín, agbára Ọlọ́run Kà tó yẹ yín, inú mi dùn gan, ẹ ṣé gan.
Bẹ́ẹ̀ni,
In fact, ah, ẹ ṣé gan, Aláàjì, mi mọ̀ bí mo ṣe lè kí yín.
Ẹ ṣé mọ́mì wa.
Ọlọ́run ló máa bá wa dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan. Mo dẹ̀ kí Prime Boy náà.
Yes ma.
Mo bẹ́ẹ̀ bí mo dẹ̀ ṣe sọ lánàá, màmá ẹ̀ òun láti bẹ̀rẹ̀ àdúrà gidi gan. Ọ̀rọ̀ àdúrà kékeré kọ́ ni ọ̀rọ̀ àdúrà láti fi máa back ẹ̀ up ní gbogbo ìgbà tó bá máa jáde, tó bá tí corona inquest bá ṣẹlẹ̀, gbogbo ìgbà tó bá máa lọ, kọ́lọ́n kó bá a lọ, kí màmá ẹ̀ náà kó dẹ̀ dúró bí abiyamọ àti gbogbo àwọn èèyàn ẹ̀ kọ́
Òun náà ń gbọ́ wa.
Àmín.
rally round àtàwọn supporter ẹ̀ náà. Ẹ ṣé gan-an. Ayé bọ̀bọ̀, ayé mighty, mo kí
Ẹ ṣeun ma.
Ayé gbẹ̀ngbẹ̀.
yín ọ̀kan láwọn, mo kí yín o.
Yes ma. Yes ma.
Ayé gbẹ̀ngbẹ̀ then ajiba bánsálà, ó ti pẹ́ ta ti gbóhùn ẹ bá mi kí àwọn náà.
Yes ma. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan.
Àgbọ̀n ma.
Ẹ jẹ́ fẹ́ lómi láyé.
Yes ma. Ẹ ṣé mọ́mì.
God bless you richly.
Yes.
Ẹ ṣé.
Ẹ rí i pé hello, hello, hello.
Ẹ kúrò lẹ́ sà.
Ah, voice yìí yẹn ò jáde, bóyá kẹ́ ẹ sọ̀rọ̀ sókè ká lè gbọ́ yín dáadáa.
Hello sà. Hello sà. Ẹ kúrò lẹ́ sà.
Ẹ àti ń gbọ́ yín báyìí. Ẹ kúrò lẹ́sà.
Ẹ sà.
Ẹ káàbọ̀ sórí ètò
Ẹ̀gbọ́n sà láti Àdìgbò. Àdìpẹ́ sà.
látàgége.
Àdìpẹ́ sà.
Ok, Mr. kí lórúkọ yín náà látàgége?
Mr. Ṣeun Ṣeun.
Ṣeun.
Mr. Ṣeun látàgége, ẹgbẹ́ òsókè káwọn èèyàn lè wà gbọ́ yín dáadáa.
Ok sà. Ok sà. Àdẹ̀kú ètò sà.
Ètò nìyẹn.
Àwa nìyẹn.
Ọlọ́run àkókò máa fún ètò sà.
Àmín.
Yes sà. Bẹ́ẹ̀ nípa ọ̀rọ̀ Prime Boy tí mo gbọ́ sí yẹn, inú mi á dùn dáadáa pẹ̀lú nǹkan àṣírí tẹ́lẹ̀jọ sọ lẹ́yìn yẹn. Inú mi á dùn àwọn tẹ́ bá máa bá discuss kìíní yẹn. So màá jẹ́ kó jẹ́ báwọn tẹ́ mọ̀ tẹ́ dẹ̀ ní trust nínú wọn. Because sẹ́rí ibi tọ́rọ̀ yìí wà, wọ́n ń lé, wọ́n ń try bọ̀bọ̀ yẹn gan ni target wọn bọ́ ṣe wà ẹ́. Ọlọ́run ò dẹ̀ ní ṣe kiri, Ọlọ́run ò ní fún wọn ṣe. Because bọ̀bọ̀ yẹn gangan, báwọn yẹn gangan, òun ni target wọn.
Àmín, àmín.
Wọ́n mọ̀ pé nǹkan gan ni problem táwọn ní. Òun mi gan mọ̀ pé òun ní problem táwọn ní. Tóun bá ti rí i mú, à gbogbo ìtókù ti kéré.
Ó kéré.
Ọlọ́run dẹ̀ ní fún ṣe. Wọ́n tó fi mú tí wọn fi rí ṣe ní police station tó fi jáde, ṣé tàbí tí máa rí ṣe bàbá ńlá Ọlọ́run jù wọn lọ. Wàláì, gbogbo nǹkan tó pamọ́ ó wà lójú, gbogbo nǹkan tó ń ṣe lẹ́yìn ó wà lójú Ọlọ́run. Ọlọ́run jù wọn lọ, Ọlọ́run dẹ̀ máa jù wọn lọ, Ọlọ́run dẹ̀ máa parí iṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀. Àmín, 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 àmín.
Ọlọ́run máa parí iṣẹ́ yẹn lójú ọ̀fun mi. Ẹ̀jọ̀ sàkóso mo fẹ́ sọ òjì yẹn lọ.
Ẹ ṣé gan ni Mr. Ṣeun látàgége, ẹ ṣé gan ni sà.
Àgègè.
Hello sir.
Yeah, hello Alhaji.
Ah, ọkọ ìyàwó rèé.
Bẹ́ẹ̀ni.
Ah, ọkọ ìyàwó ni o. Mo kí yín, ẹ kú ètò.
Ètò ni bàbá.
Ẹ ṣé gan ni ẹ̀gbọ́n Abdullahi, ẹ ṣé gan ni.
Ẹ wò, èmi nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀, mo kí yín o.
Bàbá, mo kí ń sà. Ẹ ṣeun ṣeun wọn sà.
Ẹ kú iṣẹ́ náà o.
Yes sà, yes sà.
Àdùfẹ́ ìyàwó mi.
Àdúpẹ́ náà kí yín.
Wà wà mo kí àǹtí Àdùfẹ́ náà.
Pátápátá là ń kí ń sà.
Yes sir. Tó
Okay, so mo ń Alhaji, mo tiẹ̀ Alhaji, ó dà pé mo máa bẹ̀rẹ̀ sí ní fáìní.
ọ̀rọ̀ nìyẹn o.
Ẹ̀yin lè máa ń fáìní tẹ́lẹ̀, bó dà pé mo máa bẹ̀rẹ̀ sí ní fáìní.
Ok. Ah, ó yá, ó yá.
Ẹ ti ń pẹ́ jù, ẹ dẹ̀ fojú wa sọ́nà tí kẹ tó wá.
Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ, ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan sìn.
Okay.
Ẹ worú Prime Boy yìí sìn. Àsìkò tó yẹ kó wọlé hospital ọmọ yẹn wà.
Bẹ́ẹ̀.
Ó wá wo bó ṣe fẹ́ manage ara ẹ̀ láti jáde.
Yeah.
Ó ń bá wọn fàgẹ́ pé ká tètè discharge òun ti lọ, àná ló ti wà ń bẹ̀. Kẹ́nikẹ́ni má ti pè wá sí. Ẹ jẹ́ kẹ́gbá Abdullahi sọ̀rọ̀ kí ẹ̀kankan má ti pè mí. Ṣé ẹ gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín báyìí. Mo ń gbọ́ yín báyìí.
So ẹ imagine àwa ti set láti studio, but òun wọn ti discharge, ó wá ń try láti tó fa delay nìyẹn. Ṣé ẹ gbọ́ ẹ̀yin lẹ́tọ́ máa wá padà san fáìnì báyìí, ṣe ti wá rí? Nẹ́tíwọ̀kì ya gbórí dúró, gbórí dúró, gbórí dúró, gbórí dúró. Hello sir, ṣé ẹ ti ń gbọ́ mi sir?
Bẹ́ẹ̀, mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín.
Ṣé ẹ ti wá rí i pé ẹ̀yin lẹ́tọ́ padà wà tó san fáìnì báyìí?
Ó tún ti wá bọ́ sọ́dọ̀ mi bẹ́ẹ̀ yẹn. Ó tún ti wá bọ́ sọ́dọ̀ mi bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣeun sir, ẹ bá wa dá sọ̀rọ̀ yẹn.
Ẹ kú iṣẹ́.
Ṣẹ́rí, yes, it ó kàn jẹ́ pé ṣẹ́rí, people of like minds, they think together. Bíi tí a ṣe ń sọ, tí mo ti ń sọ ní àná pé àwọn tó máa ń sọ pé Prime Boy ò jẹ́ kó máa sọ̀rọ̀, àbí tẹ́ bá ti ń rí èèyàn tó ń support Wùnmí, bíi káwọn náà jẹ́ wéèrè, kó jẹ́yàn tí ò lọ́pọlọ, àwọn tí wọ́n ní làákàyè, àwọn èèyàn játijáti, wọ́n dán wọ́n dán, irú wọn náà lọ́ máa tí kiri. Ẹ wo àwa ní QH radio yìí ṣe yẹ pé tí èèyàn 10 people bá sọ̀rọ̀, wọ́n lè sọ̀rọ̀ ẹ ní different ways o, but ẹ bá máa wà Ó kéré jù nine and a half nínú gbogbo wa, the same thing láti máa ń jọ.
But the same thing ni wọ́n máa sọ. Bẹ́ẹ̀ni.
Ẹ rò pa àjọ plan.
Ẹ wá gbé gba ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀.
Àwa gbé, but at the end of the day, the same thing So bó ṣe rí gangan ni ẹ ṣe rí lánàá nínú after tá a ṣe program ní orí YouTube tí mo ti comment one or two things.
The same thing ni, bẹ́ẹ̀ ni.
Mo comment nípa Prime Boy yẹn pé kọ́mọ yẹn ó ní, not knowing pé ó tiẹ̀ ń bọ̀ lọ́dọ̀ wa lé ní, pé ó ní láti wà careful. Ṣe nígbà tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ètò lé nìyí, mo ó ní nǹkan kan tí wọ́n ní ọ̀gá kan tí mo ti ń dúró dè ní tí mo fẹ́ bá discuss, but kò pẹ́ tó ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, mo ní láti sáré bá ènìyàn sọ̀rọ̀, but mo rí, mo gbọ́ bó ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, countenance tó fi bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, mi ò mọ̀ bóyá èmi nìkan ni mo feel ẹ̀ àbẹ́lòmíì feel ẹ̀. Ó yé mi more than 500% ìdí tí òfin ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ lórí program. Ó máa sọ àwọn nǹkan kan fẹ̀yìn normal one on one or fẹ́lòmíì tó bá mọ̀, tó bá trust one on one, tí o which is a lot understandable. Bó ṣe wà yẹn, ó máa fi ọgbọ́ngbọ́n ṣe until tó bá wà ní ibi tó wà completely safe.
Tí ò ní jórí afẹ́fẹ́.
Tó mọ̀ pé tó Yes, tó mọ̀ pé yes, completely safe.
Ẹ bá mi wò. Tí ò ní jẹ́ orí afẹ́fẹ́.
Because ẹ ká tí ò tẹ̀ tún ní jẹ́ orí afẹ́fẹ́, tí ò tún ní jẹ́ orí afẹ́fẹ́, because èèyàn lè, cause òun fúnra rẹ̀ yẹn, ó máa mọ a lot of things. Torí that's why tó yẹ pé ní yẹn sọ, ó ń dọ́gbọ́n pé ọ̀rọ̀ kò lè sọ nǹkan tó wù ú jáde fúnra rẹ̀ láti inú ọkàn.
Bẹ́ẹ̀ni.
Mo ti nǹkan tó wù ú gangan, ó ń pẹ́ sọ ni.
Bẹ́ẹ̀ni.
Ó ń pẹ́ sọ.
Torí pé ó ti ṣàlàyé fún mi tẹ́lẹ̀, yàtọ̀ sáwọn nǹkan tó sọ fún mi yẹn. Ó lẹ́gbàá Hamzat, ó ní gbogbo tó wà nínú òun, ó ní kóòtù ló ti fẹ́ lọ sọ jáde. Ó lóun wàá fẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n á ti lọ prepare ara wọn sílẹ̀. Tó ní bó ṣe wà yìí, òun nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Máa ń sọ tẹ́lẹ̀, èèyàn tí ẹni tó ń dúró fún èèyàn kan náà ti sọ, ẹ ti pè èèyàn kan wá sórí ètò náà tó ti sọ kíní yẹn dẹ̀ make sense okay, because púpọ̀ nínú nǹkan tí wọ́n bá ti gbọ́, wọ́n á lọ plan against ẹ̀.
Wọ́n á lọ plan sílẹ̀ lórí ẹ̀.
Ẹ o, wọ́n á lọ plan fúnlẹ̀ sílẹ̀ fún kíní ẹ̀ so.
Meanwhile, àwọn lọ́ọ̀yà, because lẹ́yìn àti ṣe meeting kan lórí èmi lọ́ọ̀yà pẹ̀lú Prime Boy pẹ̀lú kejì ẹ̀ náà, Spending. Now wọ́n ti file gbogbo coroner yẹn, àwọn lọ́ọ̀yà wọ́n ti ń gbé kinní ẹ̀ padà bọ̀ ní March. Wọ́n dẹ̀ ti file gbogbo necessary things tó yẹ kán file. So wọ́n wá fẹ́ any single ọ̀rọ̀ kò tẹ́ bá gbọ́ ní tètè jáde lọ́dọ̀ àwọn blogger gbólógbólógbóló, ẹ má tẹ̀lé yẹn. Original ọ̀rọ̀ gangan ó wà nínú ikùn, wọ́n sọ jáde.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ jáde.
Which is good. Which is good. Wọn ṣáà lè prepare fún nǹkan tí wọn ò bá mọ̀. Òótọ́ ni, wọn lè prepare fún nǹkan tí wọn ò bá mọ̀.
Nǹkan tí wọ́n bá gbọ́ kó jáde, wọ́n lè prepare fún.
Bẹ́ẹ̀ni.
Ìdí
Àwa la máa borí, àwa la máa borí àwọn òṣìkà, àwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n lọ nílọ́kulọ̀, tí wọ́n lọ tó lọ dá ẹ̀mí ọmọ yẹn, tí wọ́n lọ dá légbodò.
ṣe báyìí lẹ̀ ṣé yẹn ta ẹ̀yìn ṣe wo TV ṣe wo ta
Àwa tá ṣe mọ̀ pé ọmọ yẹn ti náwọn fámìlì òun máa jà fún òun.
ẹ wo ta náà. Bẹ́ẹ̀ ni.
Àwa fámìlì ẹ̀ tó la máa jà fún òun, àwa lélẹ̀.
Family ẹ̀ wá pọ̀ jaburata.
Bẹ́ẹ̀ ni, àwa fámìlì ẹ̀ tó la máa jà fún òun, àwa lélẹ̀. So Allah fún wa níjà yẹn jà, á jà, á jà, á jà borí. Gbogbo bàbá ṣe máa jà, á máa jà, àṣeyọrí la máa ṣe lórí ẹ̀.
Àmín.
Ṣe mọ̀ pé justice for Mohbad yìí, ẹ̀yin náà máa ń sọ nǹkan tá a rò pé láàárín ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3 á ti parí ẹ̀.
Láàárín ọ̀sẹ̀ 2 mọ̀ ní ẹgbẹ́ àbúlá o ládẹ lọ promise pé rédíò máa jókòó tá a fi máa ṣe ẹjọ́ yẹn tán.
Ẹ wo bẹ́ẹ̀
Àṣé bí àṣẹ bẹ̀rẹ̀ kínní yẹn.
A ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n ti ní season film ni kò wá ní ẹwà Aláàjì ayégbẹ̀gbẹ̀ kò ní sún yín o.
Kò ní sú ogun wa.
Àmín.
Kò ní sún yín, kò ní sún yín, kò ní sún àwa náà, kò ní sún gbogbo wa. In fact, agbára wa máa le sí ni, ìmọ̀ àtòyé
A tiẹ̀ ti wá sú àwọn tó lọ́wọ́ nukú ọmọ yẹn kan pé à táwọn bá dẹ̀ mọ̀ ni.
àlàáfíà àti àwọn ò ní, wọn ò ní rí fọkànbalẹ̀ o, ọkàn wọn ò ní balẹ̀ o. Their mind no go touch ground. Wọ́n máa máa sá kílokílo kiri ni, wọn ọkàn wọn ò ní balẹ̀, wàláì tàláì. Ẹ tó jẹ́ ṣé gan-an ẹ kú ṣe.
Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n Abdullahi, ẹ ṣé gan ni sà, ẹ ṣé sà. Tó ayé ẹ̀ ń bọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan nípa gbogbo àwọn bí gbogbo ẹ ṣe.
Ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n Abdullahi sọ wípé bí Prime Boy ṣe ń sọ̀rọ̀, àwọn feel bí ó jẹ́ káwọn understand bí bó ṣe rí. Mo rò pé bẹ́ẹ̀ làwọn náà ṣe ní feelings yẹn níbí nínú ọ̀tán dẹ̀ sọ àti Mr. Sean láti Agége tó pè wípé àìmọye ọ̀rọ̀ tá a ti bá yín sọ tí kò lè sọ lórí afẹ́fẹ́ látàrí pé àwọn social media influencer tí ò trust mọ́.
Ẹ rí pọ́nmọ yẹn sọ̀rọ̀ kan, ó ní tá a bá dẹ̀ sọ́ọ́sì wọ́n tún lè nírọ́ là ń pa.
Irọ́ là ń pa.
Ó ní lè ní.
Látàrí àwọn social influencer tí ò trust mọ́ àtàwọn tèèyàn wù mí tí wọ́n máa ṣọ́ kiri pé èyí tó bá ti sọ.
Hello mọ́mí wa, ẹ káàbọ̀ mà.
Ẹ káàsán, ṣé rí sa ẹ ṣé, mo dúpẹ́ o, iṣẹ́ yín á lérè, ọ̀nà yín á là sí dáadáa o.
Àmín mà.
Ibi tẹ́yìn gan kojú àánú sí, ibi tẹ́ kojú àánú sí lọ́lọ́run ti máa pè ló máa gbé àánú dìde.
Àmín,
Àánú tójú máa rí tẹnu máa sọ lọ́lọ́run máa ṣe fún KH Radio
Àmín mà. Àmín mà.
àmín, àmín, àmín.
lórúkọ Jésù.
Àmín.
Ṣé ti yẹ yín? Ṣé rí ọmọ yẹn, ó da bó ṣe rẹra ń pẹ́ sọ torí nǹkan tó máa sọ di court because Wùnmí fẹ́ di ẹrù lé lórí, kò dẹ̀ ní lè dílé lórí nítorí pé àwọn òbí tiẹ̀ náà wọn ò sun àsundátọ́ bí ìyá Mohbad tó wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣó ti yẹ yín sìn yìí? Everybody náà dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọlá wípé ọmọdé yìí ó dúró nídúró pé ó fẹ́ òtítọ́ fún ọ̀rẹ́ ẹ̀, kò sí nǹkan kan tó hàn ní agbára lórí ẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ ṣòtítọ́ pẹ̀lú Mohbad, kò sẹ́ni tó máa lágbára lórí ẹ̀. Ọ̀ràn kan lágbára, gbogbo nǹkan yẹn máa dà sí wọn lórí ni. Àwọn fúnra wọn náà máa fi ẹnu wọn, náà máa fi orí wọn, náà máa fi gbé ẹrù torí Ọlọ́run nọ́mbà náà ń pè ní ọba tó ń pè ní akabikaula alápá kábíkábí, òun ló máa ń dábí padà sórí oníbi. Orí wọn ni wọ́n máa fi gbé lórúkọ Jésù.
Àmín.
Ṣé wá rí bẹ́ẹ̀ lẹ́fẹ́ pé ọ̀kan uncle Mohbad, kí náà ń pè é, Dàróṣà? Ó yẹ kẹ́ pé because yes, because baálé ilé ni, àgbàlagbà ni, òun náà mọ nǹkan kan pa ẹ̀.
Ẹ̀hẹ́, bẹ́ẹ̀ ni.
Tó bá ṣeé ṣe gan, kẹ́ pé ọmọkùnrin tó ń pè ní àdúrà, tó bá máa dá yín lóhùn. Tó yẹn lè má dá yín lóhùn kó pé òun ti wà
Ìyẹn àbúrò ẹ̀ ó lè má dáhùn ṣe ìgbé sáìdì ibi tó ń bìlọ́ọ̀gù sí.
torí pé òun àti ìyá ẹ̀ wọ́n ti wà arrive, wọ́n ti rí owó Mohbad àti ilé tí Mohbad rà tó fẹ́ jókòó lé lórí. Àwọn ọ̀dẹ̀, àwọn ọ̀dẹ̀. Ilé tó yẹ pé bó ṣe wà yìí, ó lè ẹni tó ní ilé lè tiná bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kó jóná, kó má rí nǹkan kan bẹ̀ bí ló bá ṣe bí tó.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n yẹ kó gbá pé kó mọ̀ tó sọ pé òun pé beast lòun, beast lòun, beast lòun.
Ah ah.
Tinubu bí ó lè tiná bọ̀ bẹ̀ kí bẹ́ẹ̀ gbogbo èmi ti rí ẹni tó fún ní owó sà tó fún ní owó.
Ọ̀rọ̀ kan lẹ́mà tún sọ yìí, ó ní bíìsì lòun.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ rántí àyè gbọ̀ngbọ̀n.
Bẹ́ẹ̀ ni, mo ti rẹ́ni tó fún ní owó ipe kó fi owó kó fi ṣe ìjọ 8 fòkù, tó mú owó tó kó sápò tó lọ fi ṣe business.
Ó ní beast
Business yẹn kò pé 41 days, business yẹn jóná ni.
Ó parí.
Ó jóná ni. Tó a máa ní ẹ máa bóyá tó bá ṣe é ṣe kẹ pé kí ẹ dájú pé ẹ máa pe Dàróṣà, that ọmọ yẹn náà kẹ pé ìyá wọn ni a ò fẹ́ rí torí pé ìyá wọn tẹ̀ wò yẹn tẹ́ bá pè rubbish ló wọn máa sọ tó ti lọ àkàrà bá Then wọ́n ti fi ṣe má jìyàn láfàwọ́ ṣe òun náà fi sọ.
Ẹ ti sọ bẹ́ẹ̀. Ẹ ti sọ bẹ́ẹ̀. Ẹ ti ní ká máa.
Má ẹ má kò ní bá ẹ kó má sọ kankan fẹ́yàn kankan. Wọ́n ti jọ múlẹ̀, wọ́n ti òun Wùnmí àti ìyá Wùnmí àti wọ́n ti di àrò mẹ́ta tó yẹ pé ọbẹ̀ wọn ti dà sórí iná.
Prime Boy níbi tọ́rọ̀ dé dúró yìí, ó ní ó lò máa sọ tẹnu tòun nílé ẹjọ́.
Ọbẹ̀ wọn ó wà lórí iná báyìí. Bẹ́ẹ̀ ni torí Ọlọ́run lọ́ba tí tí wọn kábi tó pé ń dáná ọ̀rọ̀, ó ti da gbogbo ọbẹ̀ wọn ti dà sórí iná fún wọn. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn.
Prime Boy ló máa sọ ó lò máa sọ tẹnu òun jáde pé kán yá wá kojú òun ní kòrónà o. Ó ní
Yeah, ó better, ó better, ó better kò rí dá yẹn.
Tó kó rọra fi pamọ́, torí nǹkan téèyàn bá bò, òun náà ló ń níyì.
Òun ló níyì.
Kó rọra fi pamọ́. Tó bá ti wá díjọ́ yẹn tó tú gbogbo ẹ̀ síta, wọ́n lè máa béèrè lọ́wọ́ Wùnmí pé ń gbọ́ báyìí, ń gbọ́ báyìí, ń gbọ́ báyìí, ń gbọ́ báyìí. Àwọn tó wà bẹ́ẹ̀ àti ìyá Mohbad tó ń gbé ọmọlọ́mọ káàkiri, á lè bọ́ síta, á lè sọ̀rọ̀ kan tó rí pẹ̀lú ọmọ tó ń gbé káàkiri. So Ọlọ́run á fún wa ṣe, Ọlọ́run á túbọ̀ ti justice for Mohbad, Ọlọ́run á túbọ̀ tì lẹ́yìn.
Àmín, àmín.
Á yọrí síbi tó dáa.
Àmín, mọ́mì wa. Àmín, mọ́mì.
Ẹ kí n fi Ẹ kí n fi line fẹ́ lómi.
Ẹ ṣeun. Ẹ ṣeun, mọ́mì wa. Ẹ ṣé mà.
Yeah. Ó dà ọ̀sà.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́.
Ayé ìwéwẹ̀.
Olóòtú.
Bí ojú wo lẹ fi wo bá a ṣe rọra ṣe mọ̀ pé tá a bá torí pa fẹ́ sọ̀rọ̀, tá a wá ń tọ́ bọ ọmọ ọlọ́mọ lẹ́nu, gbogbo ohun tí ó ẹ̀ ń pín táwọn tó máa ń sọ̀rọ̀ lórí social media òkè ń rò nìyẹn. A gbọ́dọ̀ torí pa fẹ́ sọ ìwọ̀nba tá a bá sọ yẹn, ọlọ́gbọ́n ti yọ nǹkan tó fẹ́ yọ.
Ẹ bá lójú wo ni mo fi wò, Yorùbá máa ń sọ pé ṣókí.
Káwa torí meanwhile
Wọ́n lè sọ pé wàǹtíwàǹtí kọ́ lè yín.
Pẹ̀lú pé àbílẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó pọ̀, àwọn ìyá àwọn bàbá wa, wọ́n ti pick point.
Bẹ́ẹ̀ pé téyín bá ti pé méjì tó àti lè gbé mọ́ sà.
Káwa.
Tó bá ẹ bẹ́ẹ̀ ṣe bí léèrè ọ̀rọ̀, ẹ bí ní question in a professional way.
Wọ́n dẹ̀ ọ̀rá ta sí díẹ̀ díẹ̀.
La ṣe máa ń sọ pé tá a máa ń sọ̀rọ̀ rédíò, ọ̀rọ̀ rédíò yàtọ̀ sí.
Kákàn mọ́ ká gbé fóònù síwájú.
Ẹ tó wá gbọ́n tó tún Kò yàtọ̀ tó bá ní.
tó tún sọ òun a máa ń rò yóò máa rò pé àkàn lè rí pé mo ti sọ̀rọ̀.
Wọ́n Surprise ẹlòmíràn béèrè pé ń gbọ́ sẹ́nu àti Mohbad gbára yín lẹ́sẹ̀ nígbà tó wá kó ní Kòròdú.
Kí ló ṣẹlẹ̀?
Ibo ló wá sùn lálẹ́ ẹjọ́?
Bó ṣe ń sọ kínní yẹn, àwọn opponent ti ń yọ point, wọ́n tún ti ń trace ẹ̀ lọ́bẹ̀ yẹn.
Báwo ló ṣe mọ̀? Wọ́n ti ń yọ Wọ́n ti ń trace ẹ̀ nìyẹn, ṣùgbọ́n ẹ bí ní too much of it.
Ṣé kán retí ẹ ní corona? Ó ní ṣé kán retí ẹ ní corona?
Professional way.
Ó ní kán retí òun corona.
Òun náà dẹ̀ dáhùn pé "Ah, àwa la fẹ́ wá."
Ẹ̀yin lẹ̀ tí ì pè wá.
Ẹ̀yin lẹ̀ tí ì pè wá. Ẹ dẹ̀ tún bí pé báwo ni ìwà àti Mohbad gbà tó wà láàyè àtìgbà tí ó sì láyé mọ́, ó dẹ̀ dákẹ́ lọ, ó dẹ̀ sọ pé tó bá wa sọ̀rọ̀ nísìn, wọ́n tún ní pọ́nrọ́ ló ń pa ẹ́ pé òun fẹ́ràn Mohbad, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn Mohbad ju òun lọ.
Tí wọ́n bá tó sọ̀rọ̀ ń sìn wọ́n tún lè ní irọ́ ni. Ju òun lọ.
So gbogbo ohun tẹ́ bí ẹbí ní professional way. So in tó rọra sọ, ó ti yí àwọn bàbá, ó ti yí àwọn Wà lórí program.
Ó ti yí àwọn ìyá wa. Ṣé ẹ mọ̀ ẹ̀kọ́ tá a fẹ́ káwọn èèyàn kọ́ ń bẹ̀ ni pé, ṣé ẹ rí ẹ̀yin tẹ́ jẹ́ social media influencers, bóyá Facebook àbí TikTok àbí kí ló kọ́ tí bí yẹn, Instagram kankan yẹn.
Àbí gbogbo ibi tán bá wà, Facebook.
Ṣé rí, ẹ jẹ́ ká mọ nǹkan tá a máa sọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má torí pé wọ́n á lẹ́nu mi torí owó tó fẹ́ rí ń bẹ̀.
Ẹ ká má torí tá a jẹ ká má máa mislead àwọn èèyàn.
Àbí táyì fẹ́ jẹ yẹn náà, àwa náà ṣà ń jẹ.
Bẹ́ẹ̀ ni.
Àbí ẹ ti gẹ̀ẹ́tì mò ń sọ?
Bẹ́ẹ̀ ni.
Ní tí wọ́n ń torí ẹ̀ ń ṣe yẹn, àwa náà ń ṣe.
Bọ̀ ká má máa mislead àwọn
Wá pé torí owó náà ni àwa náà ń rówó yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó wá dàbí wípé ọ̀nà tó ní kálukú bá fẹ́ lo platform ẹ̀ sí Ẹlòmíà rò pé tó ń bá tètè bú àwọn èèyàn.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Mo rántí kíkí ẹ QH Radio kó tó nípa grow dé level ta grow dé, ẹnìkan ti pè mí rí pé Haji Hamzat, ẹ mọ̀ bú àwọn èèyàn lórí channel yìí díẹ̀ díẹ̀ o.
Ẹ kán máa tètè lè mọ̀ yín.
Kábà ẹ rántí kábà lè tètè mọ̀ yín.
Bẹ́ẹ̀ni,
Ah, mo ní mo máa gbọ́ ọ̀kan lẹ́nu tíjà wa kan jọ, èmi dẹ̀ máa tẹ̀lé ọ̀rọ̀ yẹn, slow and steady wins the race. Tó sọ yẹn. Belief ti wa ni pé bí a ṣe máa hello.
Hello, ẹ káàsán.
Ẹ màmá káàsán.
Ẹni láti ọ̀rọ̀ pé ìtọ́ náà máa fún yín ṣe o.
Láti Benin Republic àbí?
Òun náà lọ́wọ́ máa fún yín ṣe.
Àmín. Mo ní láti Benin àbí?
Iléeṣẹ́ yín.
Mo ní láti Benin àbí?
Bẹ́ẹ̀ni, láti Benin Republic, bẹ́ẹ̀ni, ara wọn fans yín ni wá, bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ó yẹ bá wa dá sí, ẹ bá wa dá sí.
Mo ti máa ń gbọ́ program yìí lọ́pọ̀lọpọ̀ gbà orí YouTube ni mo ti máa ń gbìyànjú láti pè wọlé, but mo ẹ̀ṣẹ̀ wá download rédíò yín lénìí, mo wá ń tẹ̀lé yín. Mo ti follow yín sí ó ti ṣe wákàtí 2 years báyìí mo ti ń tẹ̀lé program yìí.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ohun tí mo fẹ́ sọ tó mú pọ̀ sà, ọ̀rọ̀ méjì mo kàn fẹ́ sọ sí tó wà nílẹ̀ yìí sà.
Ó dà.
Àkọ́kọ́, tẹ́ bá ṣàkíyèsí, Mohbad kọ orin kan tó sọ pé olóṣó ni ìyàwó tóun fẹ́, pé kò lè parọ́ ẹ̀. Nípò ń fọ̀rọ̀ lọ kó tú àṣírí òun pé nǹkan tó fi ń fi kú lóhun pé mo bá yọ ọ̀pọ̀lọpọ̀ gbórin yẹn.
Ok, agbọ àkàrà tí táìtù ẹ ni.
Ìyẹn bẹ́ẹ̀.
Ẹ máa gbìyànjú, máa wá title ẹ̀, máa send ẹ̀ sí ní WhatsApp.
Ok.
Ìkejì, ṣé ẹ rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ń lọ yìí, ojú sùnùkùn ni wọ́n fi ń wọ̀rọ̀ tá a máa fi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wùmí gángan ti mọ̀, ó mọ tó ń ṣe, ló mọ̀ pé tóun bá ti rí ọlápọ́n ti gbìyànjú láti mú Prime Boy sábẹ́, Prime Boy gbà fún wọn. Wọ́n ti gbìyànjú gbogbo ọ̀nà tó fẹ́ gbà. Èmi tí mo bá ń sọ máa dókítà ní, but àwọn fálí mi pọ̀ ní Kòròdú, òun tó dẹ̀ ń pàṣẹ pátápátá, kò sí tó ń tán mọ̀. Wùmí ti gbìyànjú ti ráwọn èèyàn sí Prime Boy, Prime Boy yóò gbà pé kó fáwọn náà máa bẹ́. Wọ́n ṣe mú yàrá tẹnujẹ olè, wọ́n ṣe mú máa bẹ́. Wọ́n ti gbìyànjú láti mú Prime Boy máa bẹ́, but kò gbà. Òun lẹ ṣe pé tó padà jáde wá ń kọjú ìjà sí Prime Boy báyìí. Maybe ẹ̀rù á lè máa ba Prime Boy láti má sọ tinú ẹ̀. Bẹ́ẹ̀ni, ẹ̀rù á máa ba Prime Boy láti má sọ tinú ẹ̀, but ibi tá a gbé dé, pẹ̀lú ògo Ọlọ́run, mọ̀ pé àṣírí wọn á tú.
Àmín, àmín.
Àṣírí ẹ̀kọ́ wọn ní kò tún ló jẹ́ bọ́ tí wọn kì í ṣe ẹ̀kọ́ o. Àkàrà báyìí ni ìhòòhò la ìhòòhò náà wà, àṣírí wọn á tú pẹ̀lú ògo Ọlọ́run. Àdúrà máa bá Prime Boy lọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run, àbúrò ní ṣe.
Àmín o. Àmín.
Ọlọ́run á fún lálàáfíà.
Àmín.
Gbogbo iṣan, ẹ̀jẹ̀, omi ara, Ọlọ́run ní fìdí mọ́lẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run á fún lálàáfíà. Níjọ́ corona ìpẹ̀sì, pẹ̀lú ògo Ọlọ́run, àṣírí wọn á tú
Àmín.
Àmín.
pẹ̀lú ògo Ọlọ́run. So kò jẹ́ mí ní kémi náà kí n sọ díẹ̀ sí ni pẹ̀lú ògo ẹ ṣe ẹ kó ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣe gan-an ni. Kí lẹ porúkọ yín náà?
Orúkọ mi ní Shamsideen láti Benin.
Mr Shamsudeen, ó ti dà. Ẹ bá wa di gbogbo bẹ̀nẹ̀ yẹn mú o.
Bẹ́ẹ̀ni, láti kò sí ọ̀nà,
Ọjọ́ tí rìn wá bá ti jẹ mọ́ bẹ̀nẹ̀, ẹ̀yin là ń bọ̀ wá bá ń bẹ̀ yẹn.
kò sí ọ̀nà, kò sí ọ̀nà. Kódà mi lè ṣe kí n má gbọ́ gbogbo program yẹn pátápátá, kò sí ní tí mi kì í gbọ́.
Ẹ ṣeun. Ah, ẹ ti try.
Tí bá dẹ̀ wo YouTube, ẹ tó mo subscribe Facebook ní YouTube ní gbogbo ẹ̀ mo subscribe sí, mo dẹ̀ máa ń mo máa ń share àwọn program yìí, mo máa ń share.
Ah, ẹ try.
Ẹ ṣeun sá.
Ẹ try. Ẹ ṣe gan ni. Àtúbà yín sọ̀rọ̀. Ẹ ṣe gan sà.
Kò sí ọ̀nà, iṣẹ́ pé kò sà, Ọlọ́run máa wà pẹ̀lú yín sà.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́.
Ayé gbòǹgbò ìbọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan.
Ẹ mo sọ ẹ ìta ń sọ náà ni pé nípa ọ̀rọ̀ tẹ́yìn náà ń bá bọ̀ ni pé kò sẹ́ni tí ò wá owó, ṣùgbọ́n kálukú lòun bó ṣe ń wá. Ẹ má tún torí pé ẹ fẹ́ gbé ọ̀rọ̀ jáde lórí social media.
Mo like bẹ́ẹ̀ ṣe put ọ̀rọ̀ yẹn, kò sẹ́ńtì ẹjọ́ àyè ṣáwọ̀ wá owó ni.
Ẹ má gbé ọ̀rọ̀ lórí social media kí a máa máa mislead àwọn èèyàn látàrí tẹ́ ẹ fẹ́ jẹ́.
Kò mean because
Kò ní kẹ́ ẹ tó bú àwọn èèyàn torí pé ẹ fẹ́ jórúkọ
ṣé ẹ mọ̀ pé sọ̀rọ̀ kan jọ kan tó jẹ́ pé èmi gan ò tètè ronú lọ síbẹ̀. Whatever téèyàn bá ń ṣe, àlùbáríkà tó bá ti wọnú ẹ̀.
tó àti wọnú ẹ̀.
Ẹ ò imagine ẹnìkan lè máa rí 500,000, ẹnìkan dẹ̀ rí 5 million.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ní 500,000 adé tó máa ṣe dáadáa ju ní 5 million lọ.
100,000 torí pé àlùbáríkà ń tẹ̀lé.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé àṣeyọrí, àṣejèrè kó wọnú iṣẹ́ wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Pábánbárí ẹ̀ òun làlùbáríkà.
Àlùbáríkà.
Tá a bá wá torí pé a fẹ́ sọ̀rọ̀ kí ọ̀rọ̀ lè dùn, ká wá parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin yẹn wá o, ẹ̀wọ̀n ọjọ́ kan tí a wà lórí program, lẹ́nìkan bá ní à òkú Mohbad náà wá sí Kòròdú ní kóòtù Kòròdú lè ní o.
Ẹ̀ wọ́n ní kẹ̀tẹ̀tẹ̀ báwọn gbé jáde
Mo ní kémi sọ fún pé òkú Mohbad wá sí Kòròdú. Ẹ̀yin káàtì tó ń sọ yẹn ní ẹ̀rù wò ṣé ìyẹn òṣòkù lè wá? Wọ́n lọ ọmọ ìfọlọ́ ìgbà tí a sọ pé bò lẹ́ ṣe wọ̀n. Wọ́n náà wò lórí platform kò lẹ́yìn náà ẹ̀gbọ́n tẹ̀ sọ. Ẹ̀gbọ́n kan tẹ ṣé ń tẹ́ wá sọ ilẹ̀ fẹ́ káàárọ̀ tó máa bá tún àwọn fáǹsì tiwa, wọ́n believe nínú wa.
ká sọ lórí.
A dẹ̀ ní sọ ìsọkúsọ fún wọn.
Ẹ dẹ̀ máa rí i pé eléyìí ló máa jẹ́ first program yìí pé wọ́n pe Mohbad ẹ Prime Boy sí tọ́kẹ́ máa balẹ̀ báyìí.
Fúnra rẹ̀ ọkàn ẹ̀ balẹ̀ pẹ̀lú wa.
Nítorí pé gbogbo àwọn tó ti bá pàdé lórí social media
Wọ́n á bí tọwọ́ bọ̀ lọ́fun tọwọ́ bọ̀ kan bí nìkan tí ò yẹ.
èyí tí ò wá sọ wọn á máa gbé jáde.
Ẹ̀gbọ́n tó ń ta wá tó sọ kínní kan sì wá tó ní.
Bẹ́ẹ̀ni,
Ṣùgbọ́n bí tá a mọ̀ ni pé àwa ń ṣiṣẹ́ wa lóòótọ́, ẹnu iṣẹ́ wa la wà. A tún wá ń fi ẹ̀rí ọkàn àti ìbẹ̀rù Ọlọ́run díẹ̀díẹ̀ a tún fi sínú nǹkan tá à ń ṣe.
bẹ́ẹ̀ni. Ẹ tún wá ń ṣe ní professionalism way.
Torí bá ṣe kọ́ wa ń gbà tá a wà ní rédíò Nàìjíríà kọ́ yẹn, kàkà sọ̀rọ̀ bùlàbùlà ká torí pé tó bá fẹ́ bàjẹ́ sí kó máa bàjẹ́ bá kò sẹ́ni tí ò mọ̀ burúkú sọ náà.
Bẹ́ẹ̀ni,
Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀, a gbọ́dọ̀ máa caution ara wa.
bẹ́ẹ̀ni.
Bàbá ṣe ń ro tara wa, ká tó máa ro tẹ́ńtà fẹ́ bá sọ̀rọ̀.
Ẹni tá a fẹ́ bá sọ̀rọ̀ torí pé
Ṣé àmọ̀ pé Prime Boy, tá a bá ń ti àwọn ìbéèrè ńláńlá sí, òun náà máa dáhùn.
a máa a dẹ̀ ń fà sínú ewu ni.
Kò ní mọ́gbà tí yóò máa dáhùn. Àdé ń fà sínú ewu. Nítorí náà, ìmọ̀ràn ni ìyẹn jẹ́ fún gbogbo yín tẹ́ jẹ́ social media influencers pé ẹ jọ̀ọ́.
Ẹ tó bá máa gbọ́ kó gbọ́.
Because alágẹmọ ti bímọ tiẹ̀ o, especially lórí ọ̀rọ̀ Mohbad.
Ó ti bímọ tiẹ̀.
Ẹ má jẹ́ ká deceive àwọn èèyàn mọ́. Gbogbo àpòkò kọ́ máa sí ìwé tó yà bó ìgbà tẹ́ bá débẹ̀ ọjọ́ kan, ah God, wọ́n dẹ̀ gbé, wọ́n dẹ̀ ẹnìkan dẹ̀ sọ fún àbúrò ẹ̀ gangan pé kó lọ ṣe fídíò, kó máa sọ̀rọ̀ wípé òun ni òun jẹ́ àdúrà.
Àdúrà àbúrò Mohbad. Ó dẹ̀ fi fídíò yẹn hàn àwọn èèyàn báyìí pé ṣé ẹ ti rí, àdúrà ló ń sọ̀rọ̀ yìí o, àdúrà ló ń sọ̀rọ̀ yìí o. Mo ní àà, fọ́tò àdúrà tí wọn bàbá Mohbad fún mi kọ́ lélẹ́yìí.
Kókó tún lélẹ́yìí.
Tó wọ́n fún mi fọ́tò ẹ̀, fọ́tò ẹ̀ wà lọ́wọ́ mi. Mo ní àà, àdúrà tí Mohbad jọra wọn gan, wọ́n jọra wọn gan. Ló ṣe dùn mí fún ọmọ yẹn. Ṣe rí àdúrà, Mohbad àtẹ̀gbọ́n wọn tó ń jẹ́ tó ń sin àbíkí náà korúkọ ọmọ yẹn.
Wọ́n jọra wọn.
Gbogbo wọn náà jọra wọn. Wọ́n dẹ̀ sọ pé ẹgbọ́n kan tàdúrà sọ o, àdúrà tí ń tú àṣírí Wùmí o.
Jọra wọn. Ìyá Mohbad dẹ̀ sọ pé kì í ṣe bàbá Mohbad ló ń bí Mohbad fún.
Wàláì tàláì, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà jọra wọn.
Ibi ló ti yẹ káwọn àdúrà kan ti lọ bí ìyá wọn yẹn pé táwa ni bàbá ti wá o.
Wàláì, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, gbogbo wọn náà jọra wọn. Wọ́n dẹ̀ ń play fọ́tò, wọn dẹ̀ ní ẹgbọ́n kan tá ẹ̀dẹ̀ mọ̀ pàdúrà kan ló ń sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń parọ́ fáwọn èèyàn pé kán gbọ́ nǹkan tàdúrà ń sọ. Ṣé ẹ mọ̀, a gbọ́dọ̀ wo ọ̀nà tí àwọn èèyàn ń gbà láti máa ṣì àwọn èèyàn lọ́nà lórí wípé àsọdùn. Ẹ̀lú, ẹ̀ káàbọ̀ sórí ètò sà.
Ètò.
Yes sir, ẹ bá wa dá sí sà. Yes sir.
Ayé bọ̀bọ̀, ẹ káàsán.
Mo kí n sà ọ̀, yes sir.
Ẹ kú ètò àdùfẹ́ lérò.
Àdùfẹ́ kí n sà.
Báwo dẹ̀ ni?
Àdúgbò sà.
Ọ̀rọ̀ Ajídé bá náà kọ́ bọ̀.
Pátápátá là ń kí yín.
Ọkú ètò.
Yes sir.
Mo gbọ́ lórí ìgbà tí Prime Boy náà tẹ pé tó sọ̀rọ̀.
Ok. Ẹgbọ́n gbà tó sọ̀rọ̀.
Lórí tí tẹ́mi mo gbọ́ ńgbà tó mo ti join ìwé ibẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ náà pé alákọ̀ọ́kọ́ náà mo join ẹ̀.
Ok sà.
Tó bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kìtẹ́ ní ẹ̀wọ̀n lẹ́fẹ́ gbá ní program ẹlẹ́ẹ̀kejì mo join náà.
Ẹ ṣe.
Wọ́n ti kọ́ tí kò fẹ́ kípì láàrin yẹn náà ni pé Ọlọ́run lọ́jọ́ ìní kó dáàbò bò kó fún lálàáfíà.
Àmín.
Normal normal náà, kó má jẹ́ pé èrò bí ẹ̀wọ̀n sẹ́ni Nàìjíríà ṣe rí, kó jẹ́ anywhere in the world, any set téèyàn bá lọ, tó bá lọ lórí ẹ̀sùn tó fi kàn, tó bá pè ní tó ń ṣe, ó lè má rí lò tó bá jáde. But tó bá fi ẹ̀sùn téèyàn ò ṣe kan ọ̀nà kan tìyàn mọ́lé tọ́mà, ó máa tẹ̀ lára èèyàn. Ní because ó máa dàbí ẹni tí wèrè sẹ́wọ̀n ní kọ́ ló má fi wèrè ṣèyàn. Ẹ bá tẹ̀ wo orí ìlú ìta wà, ẹ bá wo irú treatment of fáwọn Sam Larry àti Naira Marley, òun kọ́ ló fáwọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ pé Ó sọ ní program tó ṣe ń di last time wípé inú cell ti níbi súnmọ́ Naira Marley, ó ń kírun.
Kò jọra wọn.
Ìgbà ìṣòro náà la máa mẹ́ni tó mọ Ọlọ́run.
Ta ló sọ yẹn sà?
Ìgbà ìṣòro, Prime Boy ó sọ lórí live tó ṣe lórí kiri Yèyé Kúdí. Ó sọ, ó níbi kọ̀só ló máa ń kírun, ó ní Naira Marley máa ń kírun, láwùjọ máa ń kírun, ó nínú ibẹ̀ làwọn ti jọ lòun ti lè ní bí òun ní access, torí Yèyé Kúdí bí òun program yẹn náà lánàá ìyẹn bí ká wọ́n ló mọ Naira Marley sọ lóhùn. Ó ní normal normal gbà tí Mohbad gan wà pẹ̀lú ẹ̀, òun lòun súnmọ́, òun kàn máa ń gbórúkọ ẹ̀ lórí, but time tóun ní chance àti súnmọ́ nígbà táwọn wà ní kìíní nǹkan kan gbogbo yẹn náà, wọ́n máa gbé wọn pàdé náà ní pé ṣe nìkan náà lọ́jọ́ wà orí presidential treatment náà ń fún wọn. Ẹ ní wọn gbọ́ngbà tó béèrè wọn kẹ ní wọ́n fojú ba cell àbọ̀kú ń kó wọn sínú cell. So nǹkan tí èmi kàn máa sọ láàrin ni pé Prime Boy, he need to be very careful at this moment, torí ẹni tí ò bá múyàn lè múyàn, ẹni tó múyàn náà ló máa ń múyàn. Kó má jẹ́ àsùntàn alábọ̀dé wọn.
Àmín.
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 Ẹ mọ̀, so torí ẹ̀ ń sìn ibi tọ́rọ̀ dé inú ń sìn, gẹ́gẹ́ bó ṣe sọ, ó ń gba treatment, ó ń gba kinní ń sìn, ìyẹn kọ́ ni issue. Bí ó ṣe pé kóun kankan fúnra rẹ̀ kó rẹ̀ ń jànù. Kó rẹ̀ ń jànù kó, because àwọn ẹlòmíì náà máa súnmọ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó máa fẹ́ fọ̀rọ̀ wádìí lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Tí ò lè ní mo bó ṣe jẹ́ àkọlé ni pé bí àwọn tó ń tàbí ẹ wà lórí láàbò ń sọ̀rọ̀, àwọn kan máa súnmọ́ náà tí ò ní mọ̀, because àwọn tó kú tó mú Mohbad, àwọn tó súnmọ́ náà ni nà. Kò sára ta náà, àwọn tó súnmọ́ tó mú Mohbad náà, àbí gbàtà ń darúkọ yìí, sára ta ni wọ́n ni àwọn tó mọ Mohbad yìí náà, because lórí láàfin Yèyé Kúdí náà ni Prime Boy ti ń sọ yìí pé Mohbad ti kú sára, pé because inú òkè ń dùn ó pẹ̀lú nǹkan tó yẹ pé táwọn bá wà lọ́gbọ̀n òun gbà mí lè lóun lọ sùn yàrá tí ò ní sùn, tó máa wà lórí fóònù mọ́jú. Inú ibẹ̀ náà ló pètè yìí pé kò sẹ́ni tó lè sọ fóun pé Mohbad ò ní CCTV camera ní, pé èrò celebrity tó máa dàbí níbi kó máa ṣe fake pé kíní sílẹ̀. Ó sọnù láìfi rà Ó ní but kan fi gbogbo ó ní because Wùmí lè máa fi kéde ebi ń pa àwọn, ebi ń pa àwọn lóòótọ́, but ebi ń pa àwọn òní kó máa sọ òótọ́ tóun dẹ̀ rí. Ó pèdè yẹn nínú mi ṣe dùn gbàtẹ́ gbé wá sórí láìpẹ́ lẹ́ní at least ìwọ̀nba pé kókò ṣe introduction náà ni kó má sọ ah, because lóòótọ́, if you show your enemy your weapon, òun kò máa lọ prepare lẹ́ẹ̀dì ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
A ní láti fi weapon wo èèyàn ní láti show ẹni ìwọ tó bá mọ̀ pé yes, the only ibi tí mo sọ pé ibi tóun náà ta ti máa, because tọ́ba lóun ń fọ̀rọ̀ sínú, kì í ṣe ọmọdé ló ń fọ̀rọ̀ sínú, àgbà ló ń fọ̀rọ̀ sínú, ọmọdé ló ń tó fẹ́ fọ̀rọ̀ sí. Yeah, because everybody knew that prime minister knew a, I mean, Prime Boy knew a lot about Mohbad.
Bí n tẹ́nìkan dẹ̀ sọ lẹ́ẹ̀kan tán lóun gangan ni tágẹ́ẹ̀tì wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ẹmọ̀ pé mo pèdè kan náà ń gbà kú pé àwọn tó believe pé ó lè jẹ́ obstacle fáwọn ló padà wá jẹ́ obstacle fún wọn nínú case yìí sí.
Ah, mo gbọ́ nǹkan kan lórí Mo gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ ètò lágbára.
Bàbá Mohbad. Prime Boy, sẹ́wọ̀n méjèèjì yẹn, wọ́n believe pé àwọn ò ní nǹkan kan tó fẹ́ offer, àwọn afọwọ́ finish. Ọlọ́run kẹ̀kẹ́ ni tó bá fẹ́ mẹ́ta ń gbà míì, èsìsì kọ́ ni ó wọ́n mú ló wọ́n mú eléṣù kan lọ́jọ́ sí nígbà yóò àwọn ànábì ń gbẹ́nu ọlọ́run pé lágbára tó èsìsì kọ́ ló wọ̀ mú kí wọ́n bí èsìsì rí kí wọ́n kọ́ bí èsìsì ló máa wọ̀ mú lọ́ máa fi rí mú èyí níbi ní ẹ̀ níbi èkó gbogbo báwo ni, because sẹ́rí ọ̀rọ̀ yìí sí ó ti tó level tó yẹ pé wọ́n máa sọ di bó o bá pa bó o bá bù lẹ́sẹ̀.
Bá bù lẹ́sẹ̀.
Because wọ́n rí i pé ìdí àwọn ti fẹ̀ síta báyìí, the only thing tó ń retí ń sìn yá wọ́n ti di wọ́n ti wà ń ta àkọọ́lẹ̀ ni pé coroner inquest kìíní kankankan, everybody ti mọ bí tí kú Mohbad ti wà.
Ó kàn kú kán announce ẹ̀ officially.
Kọ́ announce ni ẹ má jẹ́ kẹ́ni tó bá ní lọ́ọ̀yà, magistrate wọn ò lájẹ́ náà.
Àbí?
Tẹ́ bá rò.
Tẹ́ bá rò náà máa dá.
Tọ́ni kálukú bá gbọ́ ló máa dá. So ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí sìn, ó ti di kí ọlọ́múdọ́mù yẹn gbè ní. Ẹ rí i pé ìjà yìí máa wà láàrin òun àti àwọn team ẹ̀ tó bá dé level kan, because ó ti ná owó débi pé ojú ti ń towó ń sìn o.
Ah.
Ojú ti ń towó. Gbogbo àwọn tó máa ń mọ̀ wọ́n mọ̀ àwọn èèyàn, wọ́n ń búlé àwọn èèyàn, wọ́n attack àwọn èèyàn yẹn, wọ́n fẹ́ sọ the crowd ni, because gbogbo everybody ti ní fact ẹ̀ lọ́wọ́, everybody ní fact lọ́wọ́, because ibi tí CCTV camera nìyẹn, wọn àrígbọ́ ọlọ́pàá dáwọ́ bò fóònù Mohbad, ọlọ́pàá dáwọ́ bò kò dẹ̀ sẹ́ni tó máa ní CCTV camera nínú ilé tí ò ní ní lórí fóònù. Ẹ lọ bèrè.
Tí ò ní ní lórí fóònù, ṣe é rántí ó ní "Where's my second phone?" Ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Nígbà tó ń béèrè pé bolo mi fi second phone òun sí.
Ọlọ́pàá àtàwọn politician ló jẹ́ kọ́rọ̀ ìdí level yìí.
Ah.
Immediately tí Mohbad kú, that voice note is enough as evidence fún kó tó pa Mohbad.
Ah ah, ó ti tó enough evidence.
Enough evidence, yes. My phone yẹn lásán, tó bá get phone yẹn lé ní bó ti lè nǹkan ṣe gbogbo ohun tó bẹ́ẹ̀ ṣe tó, wọ́n á lọ sí telecommunication, gbogbo all the conversation, gbogbo everything ó máa review. But èmi tẹ́mi kàn mọ̀ pé Mohbad ẹlẹ́mìí kúkúrú ni, ẹ má yẹ ká Ọlọ́run iṣẹ́ tọ́lọ́run rán, ibi tọ́lọ́run rán dé ló jẹ́ṣẹ́ mọ́ yẹn, because ẹni tọ́lọ́run bá pa, ẹ̀dá kan lè pa.
Bẹ́ẹ̀ni.
But èmi kàn bí pé Ọlọ́run fẹ́ fi ọ̀rọ̀ Mohbad, ó fẹ́ fi fojú àwọn aṣebi hàn ni o, because tẹ́tẹ́ bá wo gbogbo náà ṣe sọ jọ́ọ̀nì rẹ̀, òun gbọ́gbọ́ fúnra rẹ̀ níjọ́ tó kó mọ̀ pé òun máa kúnjọ yẹn. Ilé ẹ̀ lọ́yẹ́ akọni bí wọ́n ti Prime Boy bá lọ lé, wọ́n lè máa pa. Even tó bá kó mọ̀ sùkọ́yà jíjí púpọ̀, wọ́n lè pa Prime Boy náà.
Ah, ẹ wò ó.
tó bá lọ́njọ́ yẹn.
Nígbà tí mo gbọ́rọ̀ kan, ó lágbára.
Ẹ má yẹ ká tán ara jẹ torí tọ́lọ́run ò bá ṣe, ẹ̀dá kan ò lè ṣe.
Òótọ́ ni. Tí Prime bá lọ lọ́jọ́ yẹn, wọ́n lè pa.
Àbí àti Prime
Tó bá lọ lọ́jọ́ yẹn.
Kò ní kúnjọ, tó bá lọ́jọ́ yẹn, wọ́n lè pa òun náà. Wọ́n mọ̀ pé ẹ̀yìn lè gbọ́ tẹ́ni tó ń ṣọ̀yàn. Wọ́n ti ní plan wọn, wọ́n ti map out strategy tiwọn, but ẹni tí ò mọ̀ nǹkan kan, ó ló ń kọ́ bẹ̀rẹ̀ gbé laptop, wọ́n máa tán wọlé ní nà ṣèbí tó bá tán wọlé, tó bá lè jáde ni.
Kó nǹkan dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ tó bá wọ́n dá wá gbé.
Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Tó dẹ̀ wọlé tán, wọ́n tilẹ̀kùn.
Even lọ́gọ̀ tó bá tún tọ̀ wọlé ń jọ ẹ̀ gọ̀gọ̀ náà, òun náà wọ́n lè tún lè dìgbò ló pa Mohbad. Nǹkan méjì kàkó nìyẹn.
Because tó bá lẹ́nu tó jẹ́ kó gbégbá ọpẹ́ jù, Àtàwọn àtìyẹ́ ẹ̀ àtìyá tó bí.
Prime Boy ni.
Because tó bá lọ́jọ́ yẹn, wọ́n lè ti pa Mohbad lẹ̀, kó dẹ̀ wọlé, kó dẹ̀ sẹ́tẹ̀ pé lọ gbé báàgì ẹ̀ ń bẹ̀, kó dẹ̀ wọ bẹ̀, kó dẹ̀ ah, ó ti pa kílẹ̀. Ta ló fẹ́ ní kò ṣòun?
Tó ní kó a kàn máa ṣe èmi
Ọ̀rọ̀ tí ìṣe gan táwọn fámi táwọn tí mi bá ń gbọ́ gan, ibi tó máa regret ah, ibi tó dẹ̀ tẹ̀sí àbádẹ́.
Àwa gan náà dẹ̀ máa rò sí Prime Boy pé àdẹ̀dẹ̀ sọ o, àbí nígbà bá gbé báàgì sínú yàrá tó kú sí, báàgì ẹ̀ wà mẹ́rin lọ gbé, ó ti pa, àwa máa dá òtún ẹ̀ pé àbúrò ló pa lóòótọ́ ni.
Wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ wọ́n á máa record fídíò.
Àbúrò ló pa lóòótọ́.
Bó ṣe ń ṣe èmi ìyàwó ni mo pa, wọ́n á máa take video.
Àgbà ṣebí wọ́n ló wọlé, ta ló wọlé?
Ó dáa. Ó dáa.
Wọ́n ló wọlé náà.
Ó dáa, jọ, ibo ló ti gbé báàgì yẹn? Ẹ á ní mo kàn wọlé, mo ní kó ti kú ní kí ló pa tí ò bá ti kú wọ́n pa.
Wọ́n á ṣẹ̀ wá padà sí nǹkan tó ṣẹlẹ̀, wọ́n á ní ṣe bó ti bàjá wọ́n náà ló Náà ó tún bàjá láti ṣó, ó tún ba délé.
Ṣé bó ti bàjá ní ṣó?
Èyí tí Prime yìí ń sọ lórí live lánàá pé gbàtọ́ ní ẹ̀jẹ̀ àwọn rẹ́jẹ̀ pé ṣó gbàtọ́ òun bàjá ń ṣó yẹn, ẹ̀jẹ̀ yẹn ló ṣàn láti ṣó tó fi dénú ní àbí tó gbogbo ẹ̀fẹ̀ tó ṣe yá. So therefore, sẹ́ni gbogbo nǹkan láyé ìsìn, ọba alápàdúpẹ́ lọ́lọ́, Ọlọ́run ò dẹ̀ ní ṣe nǹkan kó má fàyọ
Kó má fàyọ̀ pẹ̀lẹ́.
Tí Prime bá ń kírun bó ṣe ń sọ pé òun kírun lóòótọ́ o, kó tún tẹra mọ́ Ọlọ́run yẹn ni gọ̀sọ́ Ọlọ́run nífẹ̀ẹ́ gan. Even within me and you, oṣù 3 tó fi wà ń sẹ́lẹ̀ náà, Ọlọ́run fi pamọ́ tún ni.
Ọlọ́run fi
Tó bá ṣiṣẹ́ náà, kò sí nǹkan tó lè ṣe fún un.
Bẹ́ẹ̀ni, ok.
Ẹ̀kọ́ sísẹ̀ tó wà yẹn náà, ó dàbí egungun tó so máa já lọ́rùn náà ní fún wọn. If anything happen, wọ́n á mọ̀ pé yes, àwọn náà lọ parí. So therefore, tó dẹ̀ ń sìn ibi tó ọ̀rọ̀ tó wà lẹ́yìn sìn, ọ̀rọ̀ àdúrà ní kọ́lọ́n fún lẹ́mìí gún àtàláfíà, kọ́lọ́n fẹ́ dẹ̀fà bó ẹ̀ bò ó, because àsìkò yìí sìn, ó ní láti ṣọ́ra gan, ó ní láti ṣọ́ra gan. So ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan ni sà.
So tó bá dẹ̀ ní anything tẹ́ bẹ́ẹ̀ ṣe fún náà, ẹ jẹ́ kẹ́mi rẹ̀ táwọn náà gbọ́dọ̀ sọ pé sọ lórí yẹ.
Ẹ̀yin náà jẹ́ kanu ẹ̀ tí mo máa sọ fún.
So bó ṣe jẹ́ nìyẹn.
Ah, mo gbọ́ nǹkan tó pọ̀ Eléyìí tó kàn yín máa pè é, máa sọ fún yín sọ.
Kò tiẹ̀ sí rọ́nù yẹn, kò sí rọ́nù yẹn.
Ṣé tí mi bá jẹ́ pé tí ò bá jẹ́ pé mo kàn jẹ́ pé mo níbi tí mo lè store ọ̀rọ̀ yẹn sí, ọ̀rọ̀ yẹn àgbọ̀rọ̀ máa sọ lórí afẹ́fẹ́.
No, kò tẹ̀ ń gẹ́gẹ́ bí ẹ ṣe sọ ẹ̀ náà, ẹ jẹ́ kó mọ láàrin lẹ́yìn nìkan àtọ́lọ́hún, because àwọn tẹ́lẹ̀ pè náà, Ọlọ́run ló mìíràn rí o. Gbogbo àtẹ́ntẹ́ bá sọ.
Òun ló fi jẹ́ pé tẹ́nikẹ́ni bá pè mí pé ẹjọ́ agbọ́ lórí ètò kẹfẹ́, èmi kọ́, mo mọ àwọn tèmi tí mo máa sọ fún, mo mọ àwọn tèmi tí mo máa sọ fún.
Ìṣọ́ àtàbọ̀ Ọlọ́run ò ní fi gbogbo wa lọ.
Àmì, àmì Ọlọ́run.
Àmín. Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé sà.
Ok.
Ẹ ṣé o, Mr. Ajani láti London.
Bẹ́ẹ̀ni.
Mr. Ajani, ẹ ṣé gan ni o.
Àjàní lèmi náà.
Ṣé lè tán?
Àjàní ni mí.
Ẹ pé wà lọ́yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ yẹ jẹ́ àlọ́lé.
Ọlá Àjàní.
Ẹ jẹ́ àlọ́lé, ẹ dágbére fáwọn èèyàn.
Ẹ ṣeun pátápátá gbogbo ẹ̀yin olólùfẹ́ wa o. Ẹ ṣe ẹ̀yin bàbá wa, bẹ́ẹ̀ náà ni ẹ ṣe ẹ̀yin màmá wa, ẹ ṣeun pátápátá, pàápàá jùlọ gbogbo QH Radio family la kí pé ojú òní tì yín, ojú òní tì àwa náà láṣẹ Èdùmàrè. Ẹ gbogbo ohun tó ń dùn mọ́ wa, èṣù ní bayọ̀ wa jẹ́ kó tó dìgbà tá àtijọ́ máa pàdé. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tó gbé mọ̀ sí ayé bọ̀bọ̀ ayé Canada. Ire o, ire kàbí
tó ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, á tún pàdé tó bá di ní abala kẹta lórí ètò wa. Ẹ kú kalẹ̀.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.